Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Orúkọ mi ni Fathia Williams Balogun, òṣèré orí ìtàgé ni mí.
Ṣé ara àwọn cast Adùn ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo ṣe Ìyá Adùn gangan.
Ẹ lè fún wa ní díẹ̀ nínú nǹkan tẹ́ ká máa expect nínú ẹ̀.
Ah, sinimá ńlá ni sinimá Adùn o. Like, story is interesting, the crew is amazing, the equipments are great. So wait on Adun. It's a very superb story that you'll love for family, for friends, for it teaches a whole lot of stuff. So just wait on it.
So àwọn olólùfẹ́ yín, kí ni kí wọ́n máa retí látọ̀dọ̀ yín gangan fúnra yín?
Ọdún tí ń lọ sópin, a ti ń lọ 2022. A dúpẹ́ pé a tún rẹ̀mí fi ṣe 2022. Ọ̀pọ̀lọpọ̀ wà lórí tébù tí mò ń ṣe lọ́wọ́. Pàtàkì jùlọ Mama Landlord series ẹ̀ ó ń bọ̀ ní 2022. Àárín tàkìtì tó máa mú ní dùn tó máa yẹ kówó wọlé ni.
Ṣé ọmọ landlord?
Bẹ́ẹ̀ ni.
Ó máa le gan. So kí lẹ fẹ́ sọ fáwọn olólùfẹ́ yín?
Gan ni. Mo nífẹ̀ẹ́ yín gan. Ẹ ṣé, ẹ kú ọdún tó ti pẹ́ tẹ dúró tì mí. Kò sí ẹni tó mọ̀ ṣe tán. Everybody has their flaws. But mo dúpẹ́ pé ẹ ṣì dúró tì mí pẹ̀lú gbogbo flaws tí mo ní. Mo appreciate yín, mo love yín, ẹ ṣé gan. Ẹ má gbàgbé mi o. Ọmọ yín ni mo jẹ́ o. Tí n bá ṣẹ̀, ẹ má bínú. Thank you so much. I love you. I appreciate you. God bless you.
Adeniyi Oluwa Johnson. I'm at the private screening of Adun, the movie, a movie written and produced by Mide Martins, Abiodun, and directed by Seriki Olopolo himself, Afeez Abiodun. Owo Omoni is saying. The movie, we have a lot of fantastic actors on the set, on the movie. Day-to-day actors, actors that you love to see, you love to mingle with, you like seeing their faces on screen, apart from the fact that I'm in the movie, but there are other actors that you will love to see. And Adun is carefully written, carefully directed, and glamorously directed. You are going to love Adun. Adun is the movie of the moment. We are premiering it privately today. You are going to be enjoying the glitz and glamour from Facetv Africa. This is Adun, private screening. Mafo. God bless.
My name is Shoneye Olamilekan.
Ẹ máa ṣe Yorùbá náà, ẹ máa mix ẹ̀ fún wa each So Adùn lélẹ́yìí, a rí yín níbi Adùn, ṣé wà nínú àwọn cast yẹn ni?
Oh, yeah. No, rárá, mi ò sí lára àwọn cast, but mo wá láti wá support èèyàn mi, Mide Martins.
Ẹ̀yin náà at least ẹ máa ti wo preview.
Actually mi tí wo preview, but ẹ mọ̀ pé kò sí nǹkan tó máa jáde láti ọ̀dọ̀ Mide Martins tó dẹ̀ jẹ́ pé Afeez Ọwọ́ ló direct tí ò ń ṣe nǹkan gidi. So ní èní mo wá support nǹkan tó dáa, nǹkan tó lálùbáríkà.
Beauty gan náà wá pọ̀ kò tiẹ̀ wá yé wa.
Ah, èmi ò wá wọn dẹ̀.
Kí ni ká máa expect láti ọwọ́ yín?
2022 mo ní sinimá tí mo fẹ́ release, ẹ máa expect ẹ. Ẹ mọ̀ pé mo release Ọba Bí Ọlọ́run 2021, ẹ dẹ̀ like ẹ. So 2022, expect something very big from me.
Okay, báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn admirers yín, especially female, because ẹnu mi kan máa ti gbọ́.
Uncle, uncle, uncle.
Cope, cope well.
Yeah.
Zuzu.
Za, za, zu, ze.
Zazu.
Yes, sir, yes, sir, yes.
Thank you.
Yeah, thank you, thank you, thank you very much.
Ìjẹ̀bú tí a ó ga jù, ó kàn ń sìn àwọn èèyàn zazu ó zẹ̀ ó ga jù.
Ọlọ́run lórí kórí bẹ́ẹ̀. Ó zàzù, ó wá zẹ̀, ó zẹ̀zẹ̀, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ok, Adùn yìí ṣe wà nínú àwọn. Ok, ẹ jẹ́ kí àwọn olólùfẹ́ yín mọ̀ yìí tán.
Orúkọ tèmi ò yípadà, Ọlátayọ̀ Ọmọkadé aka Ìjẹ̀bú, ọmọ bàbá fún bí nílé sàn, bó ṣe máa jẹrè yẹn, new landlord in town tó ń sọ lọ́wọ́, wàá ti máa gbọ́kọ́, ẹ ti ń gbọ́.
Hey,
Ẹ ti gbọ́.
wọ́n á ti gbọ́ pa tí wọ́n ti fẹ́ẹ́ di.
Bẹ́ẹ̀ ni.
Ok, Adùn lélẹ́yìí ṣe wà lára àwọn cast.
Ẹ mi ò sí lára wọn bẹ̀, but mo wà lára àwọn tó ń kọ story yẹn torí pé àjọ parapọ̀ kọ́ ni. Bẹ́ẹ̀ ni.
So kí ni ká máa expect?
Ẹ ṣe rí story eléyìí, ó yàtọ̀ sí àwọn story tẹ́ ti ń gbọ́. Ẹ expect dynamic tó jẹ́ pé ó yàtọ̀ sí àwọn fíìmù tẹ́ ti ń wò, story tẹ́ ti ń wò pé at the end of the day babaláwo wà náà kẹ́ ọ máa ní Christian nú ó dà ó jẹ́ kinní kan ó gbé ma eléyìí yàtọ̀.
Wọ́n máa ṣògùn síra wọn, wọ́n máa kọ́kọ́ lọ́kọ́ ń bẹ̀.
Adùn ni. Tó bá sọ pé nǹkan adùn, kí ni adùn? Kí ló ń gbẹ̀yìn ewu adùn? Wọ́n ní ewúro, wọ́n ní adùn ní máa ń gbẹ̀yìn ewúro. Ẹ lọ wò, ẹ rí pé gbogbo nǹkan tí mò ń sọ yìí, tó bá di 2022, gbogbo wa pátápátá, adùn ló máa gbẹ̀yìn owó. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Àmín, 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 Olúwa máa jẹ́ nìyẹn.
Yeah.
Ẹ̀hẹ́n, kí ni ká máa expect látọ̀dọ̀ yín ní new year?
Ẹ tẹ́ ẹ máa expect látọ̀dọ̀ mi, ó pọ̀ o. Signation wà ń bẹ̀. The Return of Jigun is coming out, and especially the festival is coming to cinema. You guys should just watch out. Àwa ń pariwo alẹ́ lọ́dún mẹ́ta, méjì, mẹ́rin la máa gbé fíìmù jáde, ṣùgbọ́n nǹkan kan bọ̀, ó pọ̀ lẹ́tẹ̀.
Nǹkan kan ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, àwọn àrètí àbá wa láyé àti láyé wa 2022 lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Àwọn àgbà certificate ẹ̀ gan.
Bó ṣe máa jẹ́ nìyẹn, confirm.
Bẹ́ẹ̀ ni, torí kò easy.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ ìyá mi ẹ̀ tí ká ẹ yà.
Thank you.
My name is Mide Martins, Mide Funmi Martins Elepopsi.
Okay, you are the producer of Adun. What do you want to tell your fans about the movie as a producer?
I
What do you want them to expect?
just want to say, first of all, I want to say thank you to everybody that has been very supportive on this movie, Adun, from the shooting to the final stage. All my cast and crew, my director, everybody, everybody. I want to say thank you to everybody. Thank you. God bless you all. Adun, Adun. What can I say about Adun? Is a comedy film that you're really going to love. You will laugh, laugh, laugh. Or you will forget everything bothering you. It's comedy unlimited, 100% comedy film. See, anytime I'm watching Adun, like last night I was watching it, I was watching the preview, and I was just smiling. I was laughing. Me and my children were laughing, were laughing, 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 laughing. Títí tí omi tún fi ń jáde. The movie that I produced, the movie that I've watched times without number, I'm still mo ṣì ń wò every time. Ó dẹ̀ ṣe ń pa mí lẹ́rìn. So Adun is a comedy film, complete comedy film. Broda Shaggi, Okele, Funmi Awelewa. What do I say? Let me say àwọn wèrè oníjó.
Because I uploaded a scene from the movie on my page yesterday, and that's what everybody was saying. Àwọn wèrè oníjó, àwọn wèrè oníjó. They are crazy in this movie.
Crazy people.
They are crazy in the movie. They gave in their very best. They gave as in 100%. They did very well. Auntie Fathia, she stood by me. She's in the movie. Everybody, everybody, Kiki Bakare, everybody. Adun is a fantastic movie that you need to watch.
That's what you want to say to your fans out there.
I want to say I want them to watch out for the movie Adun. It's going to come out very soon. Please, I need your support. Anytime the movie is out, I need you to watch it. I need you to see it. Watch, comment on the movie. Thank you very much. Thank you.
So want to do Tika Tika now?
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.